Tí mo sì máa ń sọ fún yín tó pé kẹ́ ẹ má jí mi lówó, ẹlẹ́ẹ̀ni dẹ́kun wà bàjẹ́.
Bàbá àìjí lówó.
Ẹ jí.
Sówó yín ló wá kù táwa máa mú àìjí wá àìmú yín lówó.
Ẹ jí wò mí sọrí, mo ti lọ bọ àbájẹ́ ń bẹ̀, ó ti gbé nǹkan fún mi. Tẹ́ ẹ bá ṣe lé lákínní, tẹ́ ẹ bá tún jíwò mi, ikú ni kì í sárun o. Àfi tí mo bá fi ọwọ́ ara mi báyìí tí n bá fi fún yín. Díẹ̀ lódì.
Díìlì nígbà tá a kì í jíwó.
Díẹ̀ lódì.
Díìlì.
Díẹ̀ lódì. Tẹ́wọ́ tẹ́wọ́ kọ̀ dájẹ́, tẹ́wọ́ kọ̀ dájẹ́, tẹ́wọ́ kọ̀ dájẹ́.
A sì kì í jíwó yín, bàbá.
Ọ̀yá, gbẹ́jẹ́ gbẹ́jẹ́ gbẹ́jẹ́, gbẹ́mi gbẹ́mi, gbẹ́jẹ́ gbẹ́jẹ́ dájẹ́, gbẹ́mi. Ntí n bá ti fọwọ́ ara, ikú ni kì í sárun o. Ntí n bá ti fọwọ́ ara mi gbé fún mi báyìí nìkan ni tí ẹ parẹ́ bí so ẹ parẹ́, ẹ dìsàríà, ẹ dìsàríà.
Ká lówó lé bàbá Làṣìṣì. Àbọ̀ rí nǹkan.
Bàbá ìsìn nìkan mọ̀ ju wọn mọ̀, wọ́n sì fún wa ní nǹkan.
Ọmọ jí kí ni àfọ̀gbọ́n kun ni àfọ̀gbọ́n kun.
Mi ò lè ṣe o, kí rẹ́ni tọ́lọ́run gbé ga kí sì máa dìtẹ̀ tìgbẹ́ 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 tìgbẹ́.
Bàbá ìgò.
Wọ́n rò pa wọ́n gbọ́n.
Ọwọ́ àwọn kúkú lọ fi fún wa.
Sáàjì.
Sáàjì ọwọ́ ara wọn ló fi fún wa.
Apostle will hear of this. I will tell Apostle about the things where you want to.
I am feeling good.